Kápẹ́ nìkan ní ìsìn àyín ń pa láṣẹ wípé kó ṣe nǹkan tó lúwa ẹlẹ́dàá wa tó ṣe lọ́rùn àyàn lé lórí. Bíi as-salat, bíi as-siyam, bíi az-zakat, bíi kó máa sòdodo, bíi kó jẹ́ni tó ṣe fọkàn tán. Lọ́wọ́ ní a'udhu billahi mink mina as-salat, mọ̀sáde Allah kúrò lọ́dọ̀ rẹ níbi sọ̀láàtì yìí, sọ̀láàtì sọ̀láàtì náà níjojúmọ́, ẹ gbọ́dọ̀ fi lọ́rùn lẹ́ o. A'udhu billahi báwo? Ẹ wá pé tọ́ má ṣe sọ̀láàtì má, èmi ti yọwọ́ lọ́rọ̀ rẹ, má ṣe sọ̀láàtì má báwo. A'udhu tó ṣe kò nítumà torí pé ń fi Allah sáde kúrò lọ́dọ̀ yín kó lè bá a pa nǹkan tó jọ́ràn yẹn tẹ́ ń fi pa láṣẹ tì ní, ẹ gbọ́dọ̀ gbọ́rọ̀ rẹ̀. Bákan náà, gẹ́gẹ́ bí kẹ́ máa sọ fún yàn kọ́ pa nǹkan tó lùwà ṣe léèwọ̀ tì, etí rẹ̀ ti wá kún, ọ̀rọ̀ yín ti sú. Lọ́wọ́ ní a'udhu billahi minka mina zina, ìwọ mọ́sáàdì Allah kúrò lọ́dọ̀ rẹ̀ ń bi ọ̀rọ̀ zina zina yìí, ó ní má ṣe zina kí má ṣe zina báwo, kẹ́yìn wọn pẹ́ má ṣe. Láíláí gbọ́dọ̀ filẹ̀. A'udhu billahi tó ṣe kò nítumọ̀, torí pé tẹ́ ẹ bá filẹ̀ filẹ̀ ńtọ́jú ìwọ ni ọ̀ máa ṣe lọ.